Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ sì lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye tó ní kí n máa fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì wá dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yà látìlẹ́yìn mi o, tó ṣe yí pé ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà mi. Yorùbá ní pé bí ò bá sígi lẹ́yìn ọgbà, wíwó ni wó. Mo dúpẹ́ ò lọ́wọ́ gbẹ̀yà látìlẹ́yìn ètò Ìtàn Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ètò tó ṣe yí pé a gbé kalẹ̀ ní nǹkan bíi ọdún 9 sẹ́yìn. Tó bá di ọjọ́ 10 oṣù keje ọdún yìí ìní Ìtàn Yorùbá máa pé ọdún 9 pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ìyọ̀ǹda Ọlọ́run. Kí nìdí tá a fi gbé ètò Ìtàn Yorùbá kalẹ̀ ní wípé láti lè máa jẹ́ ìmọ̀nà àti ìsọ́tọ́nà àti ìwádìí ìjìnlẹ̀ nípa ìtàn àti ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn èèyàn ti parọ́ fún wa nípa ìtàn àti àṣà wa. Torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìmọ̀ jẹ́ nǹkan tó máa ń kọ mí lóminú nígbà tí n bá ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán láwọn ń sọ ìtàn, yálà lórí rédíò ni o, àbí ní orí tẹlifíṣàn, àbí lórí ìtàkùn ayélukára, tó ṣe yí pé àlọ́ lásán ni wọ́n máa ń pa tí wọ́n máa pè ní ìtàn. Ìdí wá rèé o tó ṣe yí pé a fi wá gbé ètò Ìtàn Yorùbá dìde. Bákan náà o, gbogbo àwa tá a bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká máa fi ètò yìí, ẹ máa bá wa share rẹ̀ fún àwọn èèyàn káàkiri àgbáyé, ẹ máa bá wa fi ṣọwọ́ sí àwọn èèyàn káàkiri àgbáyé, nítorí wípé kó bàa lè jẹ́ ìtẹ́wọ́gbà àti kóríyá fún àwa tí à ń ṣe ètò pẹ̀lú. Tá bá wá gbàgbé o, abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ní abala ètò Ìtàn Yorùbá. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú, tá a ti máa sọ fún wa nípa àṣìwí ọ̀rọ̀, tàbá sì gbọ́ ọ̀rọ̀, tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì nílẹ̀ Yorùbá. Ẹ wá rí abala ẹlẹ́ẹ̀kejì, òun náà wá ní abala ìwádìí ìjìnlẹ̀, léyìí tó ṣe pé ìtàn tó jẹ́ ojúlówó ìtàn Tí kìí ṣe àlọ́ ni a máa ń sọ ní abala ìwádìí ìjìnlẹ̀. Ẹ wá rí ní abala ìwádìí ìjìnlẹ̀ wa ní òní, nǹkan kan mo fẹ́ ṣe àlàyé. Ní ilẹ̀ Yorùbá, wọn a máa pe èèyàn ní igún. Nílẹ̀ Yorùbá, wọn a máa pe èèyàn ní igún. Tí wọ́n bá pe èèyàn ní igún nílẹ̀ Yorùbá, ó ní tí Yorùbá ń wí o, ó ní tí Yorùbá ń wí. Igún jẹ́ ẹyẹ kan tó tóbi púpọ̀, àmọ́ ó pa lórí, ó sì jẹ́ ẹyẹ kan tó ṣe yí pé kò ó burẹ́wà, kò rẹwà lójú, ó sì jẹ́ ẹyẹ. Àwọn Yorùbá wá gbà yí pé bó ṣe wá ní bó ṣe tóbi tó dàgbà tó yìí, ipe búburẹ́wà rẹ̀ kò jẹ́ kí àwọn èèyàn kà kún ẹyẹ gidi, wọ́n kà kún ẹyẹ ránunràun. Tẹ́ bá wá pe èèyàn ní igún nílẹ̀ Yorùbá, àjẹpẹ́ ẹni tó dàgbà àbí tó ní ọlá àmọ́ tí ẹnu rẹ̀ tí kò tólẹ̀ nílùú ni Yorùbá ń pè ní igún. Wọ́n lè gbà pé irú ẹni bẹ́ẹ̀ o, ó lówó, ọlọ́lá, ó ní ipò, àmọ́ o, èyí tó kù fún ni pé ẹnu rẹ̀ ò tólẹ̀ ní ìlú ìní Yorùbá wá wá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ní àìpé igún ni o. Tí Yorùbá bá ní igún léèyàn, ó dàgbà o, ọlọ́lá, ṣùgbọ́n ẹnu rẹ̀ ò tólẹ̀, àṣẹ rẹ̀ ò tólẹ̀, kò sínú àwọn tó lè pàṣẹ tí ìlú lè gbọ́. Bẹ́ẹ̀ sì ni èèyàn ní nílùú, èèyàn ló náà. Kódà ó lè wà nínú ìjọba, ó lè wà nínú aláṣẹ, ó lè wà nínú àwọn ìjòyè ìlú, àmọ́ ìlú ò bọ̀wọ̀ fún, ẹnu rẹ̀ ò tólẹ̀, àbá rẹ̀ wọ́n máa kó, wọ́n ó kóró àbá bẹ́ẹ̀ dànù. Irú ẹni bẹ́ẹ̀ ni Yorùbá ń pè ní igún. Kẹlọ ọmọ tó bá ní igún léèyàn, ẹni tí ẹnu rẹ̀ ò tólẹ̀ nílùú ni. Torí náà bó ṣe nínú ẹ̀jẹ̀ ń dọ́dọ̀ ìyá wa Ajarat Adébísí Ọlọ́sùn ní ìlú Ìlọrin, ká tó wá bọ́ sí abala ìwádìí ìjìnlẹ̀. Ètò òní, ẹ sọ fún ẹni tí ó bá ti darapọ̀ mọ́ akó wá darapọ̀. Ètò òní yàtọ̀ sí gbogbo tá a ti ń bá bọ̀ o, a ti dé ibi tá à ń lọ gangan la ẹ̀sẹ̀ wá ti orí bọ̀ yìí nínú ìtàn akọni ńlá tá à ń bá bọ̀. Ẹ jẹ́ sáré dé ìlú Ìlọrin ká tó máa bẹ́ tó bọ̀.
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ajaratu Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Ajaratu Adébísí.
Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè jákè ń jábútẹ́ sílẹ̀ ń lọ ìdàn lórí àṣeyọrí gbogbo tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ so wẹ́rẹ́. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò tó sì fàṣírí lílo rẹ̀ hàn àwọn kan láti sọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Ajaratu Adébísí Ọlọ́ṣun ti wà tipẹ́. Bí wọn náà bá fura pé n ti ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má gbóra rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí ìyá Ọ̀ṣun Ajaratu Adébísí. Ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Ajaratu Adébísí ní Arárọ̀mí phase 2, Àjàdí Ọlọ́mọdá village, Oko Olówó, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Ajaratu Adébísí sórí 09025029362 àti 08032714011. Ajaratu Adébísí, àlà funfun gbòò nítọ̀sùn.
Tó bó ṣe rí nù o, ẹjẹ́ á kàn sí Ajaratu Adébísí ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. A sì lè bá wọn sọ lórí ẹ̀rọ WhatsApp tàbí ká fi voice message ránṣẹ́. Ajaratu Adébísí kò gbọ́ èdè òyìnbó, bẹ́ẹ̀ ni kò sì gbọ́, kò lè ka èdè òyìnbó, kò lè ka èdè Yorùbá. Mo gbé èdè Yorùbá díẹ̀díẹ̀, ó gbé èdè àgbẹ̀yìn tá à ń pè ní èdè Togo, ó sì gbọ́ èdè Faransé torí pé ìlú Benin Republic ní Kútọ́nù ìní àbí Ajaratu Adébísí sí. Àwa lè kàn sí lórí òǹkà ẹ̀rọ yìí o, +2348127152319. Lẹ́ẹ̀kan sí i, nílùú Ìlọrin, a lè kàn sí Ajaratu Adébísí ní àdúgbò Oko Olówó nílànà ìṣègùn ìbílẹ̀ tó jẹ́ ti Ọlọ́sùn lórí òǹkà ẹ̀rọ +2348127152319. Bó ṣe nínú mọ́mọ́ káwá bọ́ sí ibi iṣẹ́ gan ní tààràtààrà. Tó mo dúpẹ́ o, àkọ́kọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Isiaq láti orílẹ̀-èdè Austria. Wọ́n ṣe alátìlẹyìn fún wa fún apá kejìlá tòní àti apá kẹtàlá ní ọ̀la. Àwa náà ṣe alátìlẹyìn o fún àwọn apá tó kù pẹ̀lú. Mo sì tún sọ, lẹ́yìn tá a bá parí ìtàn yìí tán, a fẹ́ ṣe àfihàn gbogbo ibi tí a bá mú ẹnu bà ní orí ìtàn yìí. Àwa náà lè dìde, ẹ jẹ́ ká pè wá torí pé owó ńlá ní ọ̀nà wa.
Ìta fẹ́ lọ sí láàrin ìpínlẹ̀ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tọgbẹ́ àwọn ìlú tá a sì fẹ́ lọ yóò lé ní àwọn ìlú bíi márùn-ún. Àwọn ilé ọlá tá a sì lọ nígbà sí ń lọ bí ilé ọlá bíi 13 sí 14 tá a sì àfihàn wọn gbogbo bí tá a bá mẹ́nu bà nínú ìtẹ̀ tí ọba tó lè jẹ́ ogún fún àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn ìwọ́ ọ̀la. Ó dáa, tá a bá gbàgbé já rárá wa létí torí àsìkò yìí pé ìta akọni eléèpo àyíká akọni Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ní láti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, tó ṣe pé apá kọkànlá ìní aṣọ lánàá, bẹ́ẹ̀ sì ni apá kejìlá ìlà fẹ́ mọ bábọ̀ lónìí. Ṣé àgbàgbé pé mo sọ fún wa o, nígbà tí àwọn ìran Ìjẹ̀ṣà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní já wọnú ilẹ̀ Òṣogbo, bẹ́ẹ̀ ni Àtáọ̀jà Òṣogbo ṣe ránṣẹ́ ìrànlọ́wọ́ sí Ìbàdàn pé Ìbàdàn ìwọ là ń sìn wọ́n lólúwa wa o, wọ́n gbà wá o lọ́wọ́ àwọn Ìjẹ̀ṣà tí wọ́n ń já wọnú oko wa. Ṣé àgbàgbé pé mo mẹ́nu bà lánàá torí àsìkò? Ṣé àgbàgbé pé Balógun Ìbíkúnlé tó ṣẹ̀ṣẹ̀ jẹ látòrí oyè Sẹ́ríkí tó di Balógun Ìbàdàn, ó gbógun ńlá ó kọrí sí ilẹ̀ ìlú Òṣogbo, ó sì gbabẹ̀ lọ sí orí ilẹ̀ Ìjẹ̀ṣà láti lọ ja ogun ńlá. Ogun yìí le, ó gbà wọ́n tó bí ọdún 3 kí wọ́n tó padà síbàdàn. Eléyìí wá fún Balógun Ìbíkúnlé àti gbogbo àwọn olóyè rẹ̀ láti ní ìrírí púpọ̀ láti ja ogun tí wọ́n sì ṣẹ́gun. Wọ́n lọ ogun Ìjẹ̀bú Ẹrẹ o. Lẹ́yìn ìgbà náà wọ́n darí padà sí ìlú Ìbàdàn. Ṣé àgbàgbé pé mo mẹ́nu bà á? Ṣé àgbàgbé pé lábọ̀dé ogun yìí, Ìbàdàn rí i pé ìlú Ìbàdàn ti ń tóbi, wọ́n fẹ́ odi ìlú, ẹrú ń wá, ọmọ ń wá. Lẹ́yìn ni wọ́n ṣe ṣe òfin nìbàdàn yìí pé ẹ jẹ́ tó èrò wa pa, ká ṣe òfin ká sọ ẹrú di ọmọ, ká ṣe òfin kọ́mọ ọmọ jogún bàbá, pé torí pé nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ èé jogún bàbá o, ọmọ èé jogún bàbá. Mo kí ọ o, ẹ̀gbọ́n mi pàtàkì, mo sì kí ọ ọ̀rẹ́ mi náà pẹ̀lú, mo kí ọ o, Adégbóyèga Philip Suya ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ ṣé o, ẹ kú àtìlẹ́yìn wa gbogbo gbà. Bákan náà mo kí ọ Adé ọmọ Adé, ìgbàgbé rẹ o, Babátúndé ọmọ òrùn ajélẹ̀, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Jinab Adébísí, mo kí wọn náà pẹ̀lú, mo kí ọ pẹ̀lú. Ẹ jẹ́ tó àwọn tó ń kàn sí wa. Mo sì kí ọ pẹ̀lú ìmọ́lẹ̀ ayọ̀ mi, ọ̀kàrẹ̀ òun náà ti darapọ̀ mọ́ wa. Ọlọ́run bá ń sọ ọdẹ láyọ̀ àtàláfíà. Nígbà wọn ṣe òfin yìí tẹ́ pé kí ọmọ ọmọ jogún bàbá dípò kí àbúrò ọmọ jogún bàbá tẹ́lẹ̀, wọ́n fi ṣọwọ́ sí Aláàfin Ọ̀yọ́ pé kófin ó tó lè di òfin àfi tí bàbá bá bu ọwọ́ lù ú. Nígbà òfin dọ́dọ̀ Aláàfin Àtìbà nílùú Ọ̀yọ́, inú Aláàfin Àtìbà dùn yìí pé ọ̀dà o, ìtẹ́ ẹ bá ṣe Ìbàdàn mo faramọ́, ẹjẹ́ á tún kẹ́kọ̀ọ́ o. Aláàfin Àtìbà ní sọ pé ìbẹ́mi l'Aláàfin, ẹ̀yin Ìbàdàn lẹ́ ń dábàá òfin. Aláàfin Àtìbà gbà á, ọwọ́ lẹ́yìn Ìbàdàn ẹ wá jọ̀ ọ́ o, ẹ̀yin lẹ ṣòfin wípé kí ọmọ kọ́mọ̀ bá bàbá kú, ó wu èmi náà o, ó wu èmi kọ́mọ ọmọ jogún bàbá, ó wá wu èmi náà kí àrẹ̀mọ mi ọmọ bá mi kú gẹ́gẹ́ bí àṣà tí ń bẹ́lẹ̀, kí àrẹ̀mọ mi Adélù kó náà jogún mi. Ibi tá a bá dé nù tí mo sì ní ààrẹ Kúrúnmí fọnmú pé kò sí ń tọ́jọ́. Ọlálékan Richmond, mo kí wọ náà, òkú àbọ̀ Ọlálékan Richmond, mo kí ọ. Tó ẹ wá kó àbọ̀ sí apá kejìlá ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ìwà fẹ́ ká farabalẹ̀ o, ẹni tí ó bá gbọ́tàn tòní, tí ó bá farabalẹ̀ gbọ́tàn tòní yóò dùn púpọ̀ torí pé ó ti débi tá à ń lọ. Mo sì dúpẹ́ o lọ́wọ́ Alhaji Isiaq láti orílẹ̀-èdè Austria tí wọ́n so nígbọ̀wọ́ tòní àti tọ̀la. Àwa náà ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ á pè mí lẹ́yìn ètò káwa náà ṣe àtìlẹ́yìn. Bó o láṣẹ ṣe àtìlẹ́yìn fún ètò yìí, a lè pè mí sórí òǹkẹ́rọ̀ yìí o, +234 8032855888. Lẹ́ẹ̀kan sí +234 +234 8032855888. 8 mẹ́ta ló parí ẹ̀. Ẹ jẹ́ ká pè mí lẹ́yìn ètò káwa náà ṣe alátìlẹyìn fún ogún àdáyébá àwọn ọmọ wa. Gbogbo òtá tá à ń ṣe ìpátá bẹ́ẹ̀ la ṣe ń gbé lọ sórí YouTube Ìtàn Yorùbá, kọ́mọ wà ń bẹ̀ Kánrin kése ó wà ń bẹ̀ fáwọn akẹ́kọ̀ọ́ o, torí nígbà táwọn akẹ́kọ̀ọ́ kan wá kàn sí mi láti ìlú Ọ̀yọ́, adúpẹ́ o, láwọn kọ́lẹ́ẹ̀jì wa, College of Education, wọ́n ti dá ètò ẹ̀kọ́ ìtàn history padà bẹ̀. Wọ́n wá kàn sí mi pé olùkọ́ àgbà, inú àwọn dùn pé kódà àwọn ìtàn tá à ń ṣe ó ń ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀kọ́ àwọn. Káyìn náà lè mọ̀ yìí pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn táwa ń lọ tá à ń ṣe ètò yìí, àwọn akẹ́kọ̀ọ́ ń jẹ àǹfààní ńlá, wọ́n ń jẹ àǹfààní ńlá lórí rẹ̀. Tó Yorùbá bọ̀, wọ́n ní ṣé bí ayé bá yẹ wọ́n tán, ìwà ìbàjẹ́ ni wọ́n ń hù. Kàkà kí ààrẹ Kúrúnmí ó kọ́gbọ́n kó sì kẹ́kọ̀ọ́ nípa ìtàn bí ìtàn ṣe ń rí láti ilẹ̀, oyè Kakanfò ti rúbó lójú, torí pé mo sọ fún wa, oyè Kakanfò èso yèrè kèé ṣe ń tọ́jà ní èsè eré, oyè gangan ni, torí pé iná ọ̀mẹ́ni ọ̀dà ni. Béèyàn bá jẹ Kakanfò, kò sí tí ń bá lẹ́rù. Béèyàn bá jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, alágbára tààràtààrà ni, kèé ṣe é yájú sí, kèé bẹ̀rù èèyàn, ó sì gbọ́dọ̀ yájú sí i. Àmọ́ Yorùbá bọ̀, wọ́n ní báyé bá yẹ wọ́n tán, ìwà ìbàjẹ́ ni wọ́n ń hù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí fún ààrẹ Kúrúnmí. Ààrẹ Kúrúnmí kọ̀ jálẹ̀ yìí pé Aláàfin Àtìbà, èmi ò faramọ́ o, òfin tẹ́ ẹ fẹ́ gbé wá pé níjọ́ tẹ́ ẹ bá papòdà, tọ́lọ́jọ́ bá dé, tọ́lọ́ ń bá pè yín kí àrẹ̀mọ yín Adélù kó wá gorí ìtẹ́, kò sí ń tọ́jọ́ o, kò sí tọ́jọ́ o. Ẹ̀tọ́ ni kí àrẹ̀mọ Adélù bẹ́ẹ̀ bá sì ń wàjà kásìkò náà ó sì ṣe bí ọkùnrin kó kú, ká sì sí pẹ̀lú yín. Ẹ má dé o, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ o, torí pé ká tó jọmọ ẹyẹ lóró, ó yẹ ká fi ká ro tari ẹni o, kó o tó bẹ́gi nígbó fabẹ́rẹ́ gúnra rẹ wò. Ìfẹ́ ká máa dé o, mo sọ pé ẹ̀yin ká farabalẹ̀ gbọ́tàn tòní kọ́ba lè yé wa, torí pé nǹkan ṣẹlẹ̀, ọ̀rọ̀ tá a sì ń sọ ìràbàràbà rẹ̀ kò tán lẹ̀dòní, kò tán lẹ̀dòní. Àmọ́ gẹ́gẹ́ bí táwọn àgbàlagbà sọ fún wa, Aláàfin Àtìbà mùsùlùmí ni, ó ti gba ẹ̀sìn Islam. Ọwọ́ àríran rí i pé kí ni ẹ̀tọ́ ẹni tọ́jọ́ rẹ̀ ò pé ká máa pa, ká máa fi èèyàn bọ òrìṣà? Kò sí nínú, kódà kìí ṣe pé Islam ló mú wá, kò sí nínú ìlànà àṣà ilẹ̀ Yorùbá ká máa fi èèyàn bọ òrìṣà nípìnlẹ̀. Yorùbá ni mo sọ, Ọ̀yọ́ Yorùbá, Ọ̀yọ́ mò ń sọ o, torí wípé tí àwọn Aláàfin bá kú, bàbá sọmọ, bàbá sọmọ, bàbá sọmọ ni. Nígbò ni pé àṣejù àwọn àrẹ̀mọ́ pọ̀ tó ṣe wípé àwọn ni wọ́n wá ń fa ìṣubú fún àwọn Aláàfin nípa ayékáyé àti ìwàkíwà wọn. Ìdíwárè tí Aláàfin àwọn Ọ̀yọ́mèsì fi pètèpèrò yìí pé ó dá o, ẹ̀yin àrẹ̀mọ o, ayé tẹ́ ẹ fẹ́ jẹ ti jẹ́ pẹ̀lú bàbá yín. Bí ìràwọ̀ bàbá yín bá ti ń wọ̀ ọ̀kùn, kí tiyín náà máa wọ̀kùn bẹ́ẹ̀, kẹ́ ẹ fún oṣù tuntun láyè kó lé. Ìfẹ́ ká máa dé o, ìfẹ́ ká máa dé o. Bọ́rọ̀ ṣe rí ni ó jẹ́ àlàyé tí Aláàfin Ọ̀yọ́ ṣe fún Baálẹ̀ Òyèsílẹ̀ Olúgbòde Ìbàdàn àti Balógun Ìbíkúnlé àti gbogbo àwọn ìjòyè Ìbàdàn pátá. Ó jẹ́ àlàyé ńlá tí wọ́n ṣe fún wọn. Àwa tá a bá fẹ́ máa kí wa, ètò Yorùbá là ń ṣe, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa kọ́ ní èdè Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa kọ́ lédè Yorùbá. Àmọ́ o, àwa tá a bá mọ Yorùbá kọ o, kò sí láì fi ń bẹ̀, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ, wọn ò bí wọn sórílẹ̀-èdè, kódà wọ́n gbé èdè Yorùbá tààtàtà nínú wọn, a sì máa dùn sí pé táwọn bá ń rí orílẹ̀-èdè wò tẹ́ ń wo nǹkan àṣà wa, kò sí láì fi ń bẹ̀. Wá tàbá wa mọ Yorùbá kọ, ká máa kọ́ lé ìbò náà. Àbáwọ̀ tá a bá mọ Yorùbá kọ, ẹja máa kọ́ ní Yorùbá sánpọ́nná. Tá a bá wo lèèyàn dúdú dáadáa tí ń jẹ́ Áfíríkà wa, kò sí tó já wà ní ipò ẹ̀yìn. Iná ní wípé àfẹ̀mí àfẹ̀mí lórí agbára. Gbogbo agbára tá a bá ní nílé èèyàn dúdú kó sáà ti jẹ́ tiwa, kó jẹ́ tọmọ wa. Àwa rí ayé náà, ó tún wá kú ká máa dùn hàn tọmọ tiwa. Ìdínú o ní tí ń ṣẹlẹ̀ láàrin lọ́balọ́ba. Bẹ́ẹ̀ bá lọ sí àwọn ìlú káàkiri, ẹ bèè lọ́wọ́ àwọn ọba wa, ẹ bèè lọ́wọ́ àwọn tá a fi jẹ oyè nílùú pé ẹ jọ̀ọ́ o, kí lẹ̀ ń ṣe fún ìdàgbàsókè ìlú yín? Ọlámilẹ́kan òkú àbọ̀, Ọlámilẹ́kan òkú àbọ̀, pẹ̀lẹ́.
Ẹ kú ètò, ẹ kú àtàwọn bàbá.
Ọ̀kàrẹ̀ mọ́, ọ̀kàrẹ̀ Ọlámilẹ́kan, òjé ń yẹ àyà ń díẹ̀ kọ́ balẹ̀. Ìdí nìyí Tí àwọn òyìnbó fi ń lọ síwájú, táwọn èèyàn dúdú fi ń wà lẹ́yìn. Irú ẹ̀ náà ni tí wọ́n ń ṣẹlẹ̀ pé ààrẹ pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ó fẹ́ kí ìlú kó jẹ́ tiẹ̀ nìkan, ìlú sì ti jẹ́ tiẹ̀ nìkan, kò fún àwọn ọ̀dọ́ láyè. Tá a bá gbàgbé, mo sọ fún wa o, mo ní gbogbo àwọn olóyè tuntun Ìbàdàn, tá a bá yọ ọwọ́ Oyèsílẹ̀ Olúgbòde kúò, Oyèsílẹ̀ Olúgbòde gan kéré sí i. Èmi làwọn Ìbíkúnlé Ògúnmọ́lá, gbogbo wọn tó jẹ Ìbàdàn, ọmọ ni wọ́n jẹ́ o, ọmọ ni wọ́n jẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Báyìí ni ọ̀rọ̀ ṣe wá rí láàrin Aláàfin Àtìbà. Sẹ́mi pé ọ̀rẹ́ wọn kẹta Ibo Olúyọ̀lé ti lọ, àti Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tí ń sọ lórí ẹ̀ṣọ́ Aláàfin. Nígbà wá àdìjọ́ kan, Aláàfin Àtìbá wá pe àwọn Ọ̀yọ́mèsì pé tó mo kí yín o, àdúpẹ́ o, àdúpẹ́ o. Kí Ìbò Olúyọ̀lé ó tó lọ, ó ṣe àṣeyọrí ńlá. Kí làṣeyọrí ńlá náà tó ṣe ni wípé ọba wa dẹ́kun fìtínà àwọn ogun Ìlọrin, ó fọjà jẹ wọ́n. Ẹ rí i pé lẹ́yìn ìgbà náà, nígbà tó ń gan fún rẹ̀ tó pè wọ́n fúnra lọ́wọ́, Ògbómọ̀ṣọ́ náà tó fọjà jẹ wọ́n. Àlàáfíà ti wá wà ní ilẹ̀ Yorùbá. Ó wá wo èmi Aláàfin Àtìbà kí n ṣe ọdún bẹbẹ. Ọlámilẹ́kan, bàbá wa Aláàfin Àtìbà fẹ́ sọdún bẹbẹ.
Ọdún pé bẹ̀bẹ̀ kí la ń fi bọ́ ọdún bẹ̀bẹ̀ bíi ti bò bàbá.
Ọ̀kàrẹ̀ Ọlámilẹ́kan, sórí ọdún bẹbẹ bẹbẹ ọdún yìí, àwọn Aláàfin tí ẹ̀mí wọn bá gùn lórí àpèrè, àwọn ni wọ́n máa ń sọdún bẹbẹ. Àwọn Aláàfin tẹ̀mí wọn bá gùn iná máa ń ṣe ọdún bẹbẹ. Pé fàpèjúwe wọn lẹ́yìn tí ó bá sọdún bẹbẹ yóò lo 40 ọdún, yóò lo 50 ọdún. Apá kan lógójì ọdún ni, apá kan ní Aláàfin tó bá lo 50 ọdún ló lè ṣe ọdún bẹbẹ. Ṣùgbọ́n kì í wá ṣe wípé Aláàfin Àtìbá ti lò tó bẹ́ẹ̀ lórí oyè, ṣùgbọ́n tó fi wò ó pé òun lè sọdún bẹbẹ ni wípé àlàáfíà ti jọba. Kò sí pé ilẹ̀ Yorùbá ẹgbàmí ẹgbàmí là yìí lo ogun ilẹ̀ Tápà ni o, ogun Bàrùbá ni o, ogun Ìlọrin ni o, kò sí mọ́ fún gbogbo orílẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn pé Ìbàdàn ń gbalẹ̀ lọ, Ìjàyè ń gbalẹ̀ lọ. Nígbà wá pe ìpàdé, Ààrẹ Kúrúnmí wá ní bàbá Aláàfin Àtìbà. Nígbà náà ọ̀rọ̀ ti ń wà o, àmọ́ ó gbèmí, ó sì gba Aláàfin Àtìbà gẹ́gẹ́ bí bàbá rẹ̀. Aláàfin Àtìbà, mo kí yín bàbá o, kò wù mí ká ẹ sọdún bẹbẹ o. Sọgbọ́n tó wí, kò wù mí ká ẹ sọdún bẹbẹ, torí ìdí ni wípé ọdún bẹbẹ Ọlámilẹ́kan kí lọmọ dìrí tó sọ pé kọ́ má sọdún bẹbẹ.
Ẹ̀bá là ń kò yé ń bàbá.
Ọ̀kàrẹ̀, ọdún kú la tún máa ń pè é nagijẹ ọdún bẹbẹ, ọdún kú ni, torí kò sáláàfin tó ṣe rí tó kádùn. Bó ṣe dáa tó ọdún 3 gbáko làláàfin Ọ̀yọ́ fi sọdún bẹbẹ, ọdún 3 gbáko. Lẹ́yìn rẹ̀ Basọ̀run náà lọ́dún kan tí ó ṣe oṣù 3 àbóṣù 6 làwọn nǹkan ni yóò fi ṣe. Ṣùgbọ́n ìyún kan la fẹ́ lò ní wípé ọdún kú la tún máa ń pè é, torí gbogbo àwọn Aláàfin tó bá ṣe é wọn èyí kádùn tẹ́ fi máa ń kú. Ìdí wáánu tí wọ́n fi ń tún èmi fẹ́ káwọn Aláàfin kí wọ́n ṣe ọdún bẹbẹ. Nígbà tí Ààrẹ Kúrúnmí wí bẹ́ẹ̀ fún Aláàfin Àtìbà, Aláàfin Àtìbà ní ọ̀kàrẹ̀ olórí ẹ̀ṣọ́ mi Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti dàgbà, ẹ kí ni kí ló tún kù tọ́lọ́ lè wá ṣe láyé, mo ti ṣe é, mo jọba, ilẹ̀ Yorùbá ti wà lálàáfíà níbi tá a bá dé yìí. Ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe lè kojú ẹ̀sìn Ìlọrin, ẹ ti lè mọ bẹ́ẹ̀ ṣe lè kojú ogun kógun. Èyí tó bá kù, ẹ kó àwọn ọmọ yín kí wọ́n dì í mú. Báyìí ni Aláàfin Àtìbá ṣe kéde o ipò òun ó ṣe ọdún bẹbẹ, lẹ́yìn tó já mọ̀ yìí pé Aláàfin Àtìbá ṣe tán láti kú láyé, ó fẹ́ dágbére fún wa. Mo kí ọba bá mi o, Àtàndá o, ikú bàbá yèyé, Àtàndá ọba tó àrọmọdọ́mọ Aláàfin Àtìbá nu. Mo kí ọba bá mi o, ikú bàbá yèyé Aláàfin. Ní nǹkan bí ọdún 1858, Ọlámilẹ́kan, ọdún kí mo pè é?
1858.
Ní nǹkan bí ọdún 1858, Aláàfin Àtìbá bẹ̀rẹ̀ o gbàrọ̀gbùdù ọdún bẹbẹ. Eégún wá láti Òkè Ògùn, láti ìlú Ṣakí. Àwọn eégún tó wá láti Òkè Ògùn wọ́n lé ní igba o, 200.
Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n fi ìwé pè pé Aláàfin Àtìbá fẹ́ ṣe ọdún bẹbẹ. Ìlú Ọ̀yọ́ kún gẹ́gẹ́ bí ìlànà. Lásìkò ọdún bẹbẹ, kò gbọ́dọ̀ sí ogun, kò gbọ́dọ̀ sí ìjà. Aṣọ tó bá wu ẹnikẹ́ni ló lè wọ̀. Wọ́n máa dáná, wọ́n máa jẹun, tí gbogbo ìlú ọmọ yóò bámú bámú. Aláàfin sọdún bẹbẹ, èèyàn wá láti Ìbàdàn. Baálẹ̀ Yòsílẹ̀ Olúgbòde àti àwọn akọni Ìbàdàn wọ́n gbéra lọ. Wọ́n bá Láàfin ṣe o. Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí náà wá, gbogbo àwọn èèyàn wá káàkiri. Wọ́n bá Láàfin yọ̀. Àwùjalẹ̀ ránṣẹ́ lọ o, Ọwọ́ Àlẹ́sà ránṣẹ́ lọ, wọ́n ránṣẹ́ lọ láti Àkúrẹ́, ọba Òǹdó ránṣẹ́ lọ, wọ́n wá káàkiri. Kódà Emir ìlú Ìlọrin ó ránṣẹ́ lọ bá Aláàfin láti bá yọ̀ fún ọdún bẹbẹ tí ń ṣe. Nígbà wọ́n parí ọdún bẹbẹ tán, ó di pé nígbà ń lọ, Aláàfin Àtìbá wá pé àwọn Ìbàdàn, Baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde wá o, ṣé ẹ gbàgbé àdéhùn o wípé ẹ ṣe àtìlẹ́yìn fún Adélù ọmọ mi? Mo ti ṣe ọdún bẹbẹ tán o, Àrẹ̀mọ Adélù ó dọ̀wọ́ yín o. Àwọn àgbájọyé wáyé pé kò sí nǹkan míì tí Aláàfin fi fẹ́ kí Àrẹ̀mọ Adélù kó jogún rẹ̀, kó jẹ ọba. Ẹ jẹ́ á ṣe dáadáa sí bàbá ẹni o. Bó bá ṣe pé ọ̀dọ̀ ọ̀gá lọ wà tó ń kọ́ṣẹ́, ṣe dáadáa sọ́gá rẹ̀. Ìwà akẹ́kọ̀ọ́ táwọn olùkọ́ yín ọ̀jọ́ yín lójú. Èmo fi fẹ́ràn àwọn ọmọ kéwú. Tẹ́ ẹ bá níbi tó ọmọ kéwú ṣe ń rá bàbà tẹ́ ṣe ń pàápàá àwọn lápọ́nlé, àwọn àwo ibi tá a bá wèé dì lónìí. Bí àáfàá kan bá dúró ní ibùdókọ̀, tí olùkọ́ kan dúró ní ibùdókọ̀, tí ọmọ kan bá ti rá àáfàá rẹ̀, yóò lọ bá gbà yé lẹ̀. Akẹ́kọ̀ọ́ wo tíṣà rẹ̀ báyìí ni tí ó fi wọlé. Ẹ múra sí i. Ní ìgbà tí Aláàfin Àtìbá ń bẹ ní Akẹ̀yọ́ tó jẹ́ ọ̀dọ́ ló bí Adélù. Kéèdàgbà tó fi bí Adélù. Adélù ju ọ̀pọ̀lọpọ̀ àwọn àbúrò rẹ̀ lọ, kódà ó tó wọ́n bí. Gbogbo òṣòro tí Aláàfin Àtìbá wá fi ojú winá pátá, òun àtàdélù ni, níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ. Ọba jìyà púpọ̀ ló fi wá wòye pé ó sì ní ìrírí nípa ààtò àti ìlànà ilẹ̀ Yorùbá. Ó tó wá jẹ́ ní ire pé eléyìí ò gbọ́dọ̀ gbé ọgbọ́n inú rẹ̀ wọ sàárè tẹ̀lé mi. Tá a bá sílẹ̀ kù láyé, yóò mọ ibi táyé dojúkọ àti ibi táyé ti ń bọ̀. Báyìí ni Aláàfin Àtìbá ṣe pé Baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde, tí wọ́n sì láwọn dúró gbágbágbá. Wọ́n pa ẹran ewúrẹ́, wọ́n sì fi ẹ̀jẹ̀ rẹ̀ múlẹ̀ láti ti àtìlẹ́yìn ńlá fún Aláàfin Àtìbà pé lẹ́yìn ikú rẹ o, à ń bẹ lẹ́yìn ọmọ rẹ Adélù, àrẹ̀mọ rẹ. Nígbà wọ́n ṣe báyìí tán, Ìbàdàn padà sí Ìbàdàn o, gbogbo kálukú padà sílùú wọn. Kò tọ́jọ́ kò tó sùn, a bẹ̀rẹ̀ sí ní gbọ́ yí pé tó bàbá ò lè jáde o, ọ̀rẹ́ bàbá. Ní nǹkan bí ọdún 1860, ìràwọ̀ onírù jáde. Ẹ̀rí ni o, ìràwọ̀ onírù ìta ń pè ní ìràwọ̀ onírù ìní comet. Ìràwọ̀ ńlá kan ni irú rẹ̀ wọ́n ní máa lọ yípo oòrùn. Tó bá wá lọ yípo oòrùn tán, irú rẹ̀ tí ó fi wá gùn tá a fi rí, wọ́n ní 2 mílíọ̀nù máìlì ní irú rẹ̀ fi máa gùn. 2 mílíọ̀nù máìlì ní irú rẹ̀ fi ó ju ayé tá a wà yìí lọ. Nígbà tí ìràwọ̀ onírù jáde, ìta ń pè ní ìràwọ̀ onírù nu. Tí ìràwọ̀ onírù bá jáde nílẹ̀ Yorùbá, wọ́n gbà yí pé ẹni ńlá fẹ́ kú. Ìràwọ̀ onírù jáde nígbà wọn ń jagun Kírìjì. Ìràwọ̀ onírù míì tó jáde ní ìgbà tí Awólọ́wọ̀ fẹ́ kú, ìràwọ̀ onírù jáde nílẹ̀ Yorùbá. Ìràwọ̀ onírù kan sì jáde ní ọdún 2005. Èmi fúnra mi tó fojú mi rí ọ̀nà ibòmíì nu. Kọ̀pẹ́ rẹ̀ ẹni ẹ̀rọ bàálù tó já tó pa ọba Sókótó ńgbà náà. Nígbà tí ìràwọ̀ onírù jáde, ó yé gbogbo àwọn èèyàn nílẹ̀ Yorùbá yìí pé akọni ńlá kan fẹ́ lọ o. Ká má fọ̀rọ̀ gùn, wọ́n kéde ikú o Aláàfin Àtìbà fún gbogbo ilẹ̀ Yorùbá pé Aláàfin Àtìbà lọ o, ọba ńlá tó ṣe àṣeyọrí tí àwọn ọba bíi mẹ́rin márùn-ún tí wọ́n ṣe tì látìgbà tí wàhálà ti bẹ̀ nígbà ayé Aólẹ̀, tó sì fi ibùjókòó Ọ̀yọ́ jókòó sí àgọ́ Ọ̀já tó di Ọ̀yọ́ Àtìbà lónìí.
Báyìí ni Aláàfin Àtìbá lọ, tí ẹni tó mú ògo àti ìlọsíwájú tó mú balẹ̀ Yorùbá, tó sì fi ààrẹ Kúrúnmí jẹ, tó sì fi Olúyọ̀lé jẹ Basọ̀run síbàdàn láti dáàbò bo ilẹ̀ Yorùbá, tọ́lọ́ sì fún ní àṣeyọrí náà ṣe. Báyìí l'Aláàfin Àtìbá ṣe kú tí gbogbo ilẹ̀ Yorùbá pa rọ́rọ́, ọ̀fọ̀ lábálẹ̀ Yorùbá, torí wípé ó tún di kẹrin kése. Ká tó rí ẹni bí Aláàfin Àtìbà, ó mà ṣe o. Ǹjẹ́ a lè rí ẹni bí Aláàfin Àtìbà mọ́ nílẹ̀ Yorùbá?
Ọyẹ́ ẹ jẹ́ ká kí wọn lálẹ́ di Ọ̀yọ́. A kì í rọ́bà fún lálẹ́ di Ọ̀yọ́. Ọyá ẹja lọ rèé kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ́tọ́ lẹ́yìn. Pàǹdùkú bìso dùkú. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n fọ́ dá tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà? Kó lè bá a dá pọn ni? Kọ́ba aládé ó lè ríhun jẹ ni. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má de ọmọ Àtìbà.
Nígbà táláàfin Àtìbá lọ tán, àwọn Ọ̀yọ́mèsì pé bírí tó wọ́n pé bírí kòtò wípé kí ló kù tá a ṣe gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ bàbá wa o, Aláàfin Àtìbà.
Níbi tílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n lónìí. Ọ̀yọ́ àkọ́kọ́ kóbi ó
Adélù náà lágbé sórí àpèrè o.
ìrótú Ọ̀yọ́ àkọ́kọ́ Ọ̀yọ́ táwọn àgbà ọ̀já níjọ́sí balógun tẹ̀láyé àti
Nígbà wọ́n ṣe ètò mọ́ tán kẹ̀yẹ fún bàbá wa Aláàfin Àtìbà pẹ̀lú àtìlẹ́yìn Baálẹ̀ Òsílẹ̀ Olúgbòde Ìbàdàn,
Adéwìnbí òsàkẹ́kẹ́ Adéwìnbí òkọ́túnrẹ́
Àrẹ̀mọ Adélù ògòrí àpèrè o. Adélù ògòrí àpèrè, ó di Aláàfin kejì sí Ọ̀yọ́ tòní, ó di Aláàfin kejì sí Ọ̀yọ́ tòní.
ìjọ̀bọ̀rọ̀ lẹ́yìn àtàkẹ́ lérí ọba káàrí lákòótá lọ́balọ́ba kápátá lórí apáta ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin Ìjàyè òjẹ́ dúró de látàlú ọmọ ajá nílẹ̀ rán dandan.
Ibi tọ́rọ̀ ti wá bẹ̀rẹ̀ rèé tó wá fa nǹkan ńlá. Ṣé àgbàgbé wípé mo jóye wá pé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ó nìkan ní ọgbà tó sì ń dúró wípé dandan Àrẹ̀mọ Adélù gbọ́dọ̀ bá Aláàfin wàjà. Aláàfin Àrẹ̀mọ Adélù ló ti wá di Aláàfin yìí o. Ṣé àwa gbàgbé wípé Ààrẹ Kúrúnmí jẹ́ olórí ẹ̀ṣọ́ fún Àrẹ̀mọ Adélù tó ti wá di Aláàfin báyìí?
Kẹ́kẹ́ sọ sílẹ̀ ń wọ̀ wá ẹni mọ́ Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu.
Kí ló rò pé yóò ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìlànà níjọ́ tí ẹ bá ń fi Aláàfin jẹ olórí ẹ̀ṣọ́ rẹ̀? Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ wà ń bẹ̀, ó gbọ́dọ̀ pètè ààbò fún Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ó lọ. Nígbà bàbá tó jẹ oyè tán, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ò tún lọ dọ̀bálẹ̀ kó kí bàbá o, kó kí bàbá, kó lọ ṣe lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, kò lọ ṣe.
Ọ̀yọ́ ilé abọ́bakú abikú kan bí ẹni rebi ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okun ọ̀la. Mo dúró ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí àwọn àgbà kan.
Àwọn àgbà wá ṣàlàyé pé nǹkan mẹ́rin la lè rí tọ́ka sí tó fa ogun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì ń fẹ́ ká máa dì í. Aláàfin Adélù dàgbà púpọ̀, ó sì ní ọgbọ́n lórí, ó sì lóye tọrọ rí ìrírí lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ogun tí bàbá rẹ̀ jà wọ́n jọjà, ìjọ́tọ̀jà jẹ wọ́n, ìjọ́tọ̀fọjà jẹ èèyàn. Ọwọ́ àwò yìí pé ọ̀rẹ́ bàbá òun, akẹgbẹ́ bàbá òun, ilé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, àìwá rẹ̀ sí Ọ̀yọ́ láti wá kí kò kákún, bẹ́ẹ̀ ni kò jẹ́ ó bí nínú. Láìwá rẹ̀ sí Ọ̀yọ́, ó gbé kúrò lára yí pé a jẹ́ wípé inú ní ń bí.
Ọ̀yọ́ lẹ́sẹ̀ kan àfihàn Fọlá bàbá gbadé gorí ẹsẹ̀ kó tí í ṣe sílé bàbá Sanusi. Kátọ́rẹ́ èkó bí àgúnwà àdánwò gógógó kátọ́rọ́ bàbá Abíọ́dún oníkan ní kéṣe. Ìgbà tí ìrọ́bà bí o ẹ̀rú bá mi lẹ́yìn bẹ́ẹ̀ lápàdé ẹ̀mí alólùfí ìyèrè sẹ́ńfẹ́lá bàbá gbadé gorí ẹsẹ̀ kó tí í ṣe sílé bàbá Sanusi.
Báyìí ni ò ṣe lọ o. Ìkékèké tó bá tó wá ṣẹlẹ̀ ni pé arábìnrin kan ń bẹ nílùú Ìgànná, àwọn kan ní ìlú Ìjànà ni. Ní ìlú Ìjànà, ìlú Ìjànà wọ́n gbà pápá Òkè Ògùn lọ́nà Ṣakí ńlọ́wà ọkọjá Ìṣẹ́yìn. Arábìnrin Àbúlà ń pè olówó ọlọ́rọ̀ ni, ọwọ́ á kú, kò rẹ́nì kankan tí ó jogún rẹ̀. Àwọn kan ní àrè lọ́jẹ́. Nígbà tó kú, ó wá di wípé ogún rẹ̀ ó ti di ti ìlú. Ọ̀rọ̀ wá pín méjì. Àwọn aráàlú yìí wọ́n wá wò ó pé kí làwọn ó ṣe. Àwọn kan ránṣẹ́ lọ sí Ọ̀yọ́ lọ́dọ̀ bàbá mi Aláàfin Adélù, àwọn kan sì ránṣẹ́ lọ sọ́dọ̀ bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Nígbà tí Aláàfin Adélù gbọ́, ó pàṣẹ kí wọ́n lọ kó gbogbo dúkìá obìnrin náà wá. Nígbà tí Ààrẹ Kúrúnmí gbọ́, èmi Aláàfin Adélù ní kẹ́ ẹ lọ kó wá, ó gbé ogun ládìde.
Báyìí ni ó ṣe gbé ogun ládìde o láti dọdẹ àwọn tí Aláàfin Adélù rán lọ tí wọ́n ti ń kó ogun bọ̀, ogun àbúbọ̀ láti ìlú Ìjànà.
Sínú lọ́tí.
Nígbà wọ́n débẹ̀, báyìí ni wọ́n ṣe ṣínà ìbọn o fún àwọn tí Aláàfin Adélù rán, tó ṣe yí pé ẹni orí yọ ó dilé ni. Ibì kan bẹ tá à ń pè ní Àpáta Mọ̀bà. Àpáta Mọ̀bà yìí lẹ́gbẹ̀ẹ́ ìlú Òkè o, ibẹ̀ ni wọ́n ti pàdé wọn. Àwọn èèyàn ń sá, àwọn míì sá lọ sí ìlú Òkè o, àwọn míì sá lọ sí ìlú Ìsẹ́yìn láwọn tí Aláàfin rán. Aláàfin Ọ̀yọ́ nù o, Aláàfin Adélù tí ààrẹ Kúrúnmí jẹ́ ọmọ ogun, tí ààrẹ Kúrúnmí jẹ́ ọmọ ogun fún, tó jẹ́ olórí ẹ̀ṣọ́ fún, ká máa dé o. Ìkan ẹlẹ́ẹ̀kejì nínú tó fa wàhálà ńlá tó àgbà wá di ogun Ìjàyè.
Ọ̀yọ́ tó ń jó ìbọn tó láàfin Ọ̀yọ́ kúkú jó. Ikú bàbá yèyé aláṣẹ ìbọn gangan.
Àwọn àgbà wá jóyè wáyé pé Aláàfin Ọ̀yọ́ wá bẹ̀rẹ̀ sí ní gbé oníṣẹ́ lé oníṣẹ́ pé tó ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, àwọn Ọ̀yọ́ tó rí mú o, dámọ̀ ẹ̀ là fún mi o, torí wípé èèwọ̀ ni o, a kì í mú Ọ̀yọ́ lẹ́rú o. Ààrẹ Ọ̀nà Kakanfò lágbára láti mú Ọ̀yọ́ lẹ́rú, dá wọn lẹ̀ fún mi. Ààrẹ Kúrúnmí fi àkẹ́kọ̀ọ́ rí.
Àtàndá ojú pọ́n kókó má fọ́ kò rẹ́ni bájà òun ògiri kọ̀rọ̀kọ̀rọ̀ àgbàrá òjò tí bànìjà tí kò ní.
Ẹ wá rí ẹlẹ́ẹ̀kẹrin báyìí wá ní Aláàfin Adélù ó wá gbé ìkan lára àwọn Ọ̀yọ́mèsì dìde tá à ń pè ní Sàámù. Sàámù wá dìde o, wá lọ sí Ìbàdàn kó lọ bá baálé sílé Olúgbòde àti Balógun Ìbíkúnlé kí wọ́n bá mi bẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí o, kó kó àwọn èèyàn mi lẹ̀ fún mi. Nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tún gbọ́, ó gbé ogun dìde. Ẹ lọ lé Sàámù, orí ló kó Ọ̀yọ́mèsì. Ẹ máa wo nǹkan Ọ̀yọ́mèsì nú o, onípò kejì. Àwọn ẹ̀ṣọ́ tí Ààrẹ Kúrúnmí jẹ́ kíní fún ipò kẹta làwọn wà, torí pé Aláàfin ló wà ní ipò kíní. Báyìí ni Sàámú ṣe gbá ọ̀sá gba ìlú Ìwó, ọgbà ọ̀nà Ìwó, ibẹ̀ ló gbà padà sí Ọ̀yọ́. Àmọ́ ńgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí àwá ṣe pàpàǹbarì, ó ní kí ni tí Aláàfin Àtìbá fẹ́ gba àwọn èèyàn rẹ̀ kó san àpò owó mẹ́wàá mẹ́wàá lórí ẹnì kọ̀ọ̀kan, òun á dá àwọn èèyàn lẹ̀ fún. Tí Aláàfin Adélù bá fẹ́ gba àwọn èèyàn Ọ̀yọ́, Aláàfin Adélù wá jókòó títí títí, ọwọ́ á wò, ọwọ́ á pe àwọn Ọ̀yọ́mèsì. Aláàfin Adélù ní tó mo kí yín o, ẹ̀yin Ọ̀yọ́mèsì. Ọwọ́ á díjú ẹ̀, akọni ni mí o, kí n tó jọba mo ja ọ̀pọ̀lọpọ̀ ogun láti kékeré mi, mo ti ń bá bàbá mi Aláàfin Àtìbá jagun. Ọmọ ọmọ Ọ̀rànmíyàn sì ni mí, ọmọ Odùduwà ni mí, iṣẹ́ ogun jíjà níṣẹ́ wa. Káwá torí pé n tó bá Ọ̀yọ́ bọ́ Ọ̀yọ́ ọba jù báyìí lọ, ọba lọ́bọ̀ ọmọ jẹ́ olúùlú ilẹ̀ Yorùbá ni. Tó ẹ̀yin Ọ̀yọ́mèsì, mo fẹ́ jà. Bàbá Aláàfin ẹ̀ gbọ́dọ̀ jà. Bàbá yìí ti ṣẹlẹ̀ wọ̀ pé Aláàfin ò gbọ́dọ̀ lógun mọ́, òfin tá a ṣẹlẹ̀ Yorùbá ẹ káre. Èmi kọ́ ní jà, àwọn ogun mi ni mo fẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀. Bàbá ta lógun yín? Ìbàdàn lógun mi. Báyìí ni Aláàfin Adélù ṣe jóyè wọn yín pé Ìbàdàn lógun mi o, mo fẹ́ kí wọ́n bá mi kó Ààrẹ Kúrúnmí lẹ́kọ̀ọ́, kí wọ́n jọ́ mọ̀ pé nẹ́ni nẹ́ni rẹ̀ ti nẹ́ni ọlọ́ba. Ààrẹ Kúrúnmí fẹ́ tó ti tẹ́, ó ti borí adéjà, ẹnìkan borí adéjà kó gbé ni. Gbogbo arọ́bàfín pátá kí ní gbẹ̀yìn wọn? Gbogbo arọ́bàfín kí ní gbẹ̀yìn wọn? Ẹ ṣọ́ra o, gbogbo arọ́bàfín, àìborí adéjà kó gbé ni. Báyìí ló ṣe sọ fún àwọn Ọ̀yọ́mèsì, táwọn Ọ̀yọ́mèsì sì fi bàbá mi Aláàfin Adélù lọ́kàn balẹ̀ yìí pé gbẹ́ngbẹ́ báyìí la wà ní ẹ̀yìn rẹ o, lórí ìgbésẹ̀ kígbésẹ̀ tó fẹ́ gbé. Aláàfin Adélù wá gbé oníṣẹ́ dìde, ó wá kó ẹrú 40, ó kó ẹrú 40, apẹ̀rẹ̀ ìlẹ̀kẹ̀, àwọn ìlẹ̀kẹ̀ bílẹ̀ gidi, ó kó 8 rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ aṣọ, ẹ kó lọ fún baálé Òyèsílẹ̀ Olúgbòde ńbàdàn. Nígbà wọn dé Ìbàdàn tí baálé Òyèsílẹ̀ Olúgbòde torí ọ̀pá láàfin, baálé Òyèsílẹ̀ dìde, ó dìde, ó dìde lórí ìtẹ́.
Bàbá ló wá, bàbá ló wá, kí ló dé? Ẹ máa wo nǹkan ọ̀pá lásán nù o. Bàbá ní ká kí yín o. Baálé Oyèsílẹ̀ Olúgbòde wọ́n ní àṣẹ ọ́ ní pẹ̀lẹ́ ní ìta baálé Oyèsílẹ̀ Olúgbòde nìbàdàn náà ni. Ẹnikẹ́ni bá fẹ́ mọ ààfin baálé Oyèsílẹ̀ Olúgbòde, ẹlẹ́yìn lọ sí ìta baálé Oyèsílẹ̀ Olúgbòde nìbàdàn, ìta baálé Òmù nìbàdàn. Mo kí ọ o, Alhaji Teslim Abiodun Olúgbòde àti gbogbo ẹ̀yin ọmọ Olúgbòde Ìbàdàn káàkiri gbogbo àgbáyé. Kò sí ẹlòmíì tí tún jẹ́ Olúgbòde ní gbogbo ilẹ̀ Yorùbá ju Oyèsílẹ̀ Olúgbòde lọ. Ìdí tó sì fi pé bẹ́ẹ̀ ni wípé nígbà àsìkò rẹ̀ ní ẹ̀sìn Kírísítẹ́nì wọ ilẹ̀ Ìbàdàn. Olúwa gba òde Ìbàdàn ńlá wa kékúrú di Olúgbòde. Oyèsílẹ̀ lórúkọ rẹ̀, Àlàjẹ́ ìnagijẹ nickname ní Olúgbòde. Olúwa Jésù là ń pè lólúwa, Olúwa gba òde Ìbàdàn. Bàbá ní ká kí yín o, àwọn kó gbogbo àwọn nǹkan wọ̀nyí jì yín, àwọn sígun fún yín o, mo fi ìjàyè jì yín, ẹ bá mi kó jàyè. Baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde pe gbogbo àwọn ìpàdé ìlú, ó pe gbogbo àwọn olóyè, ó pe gbogbo àwọn jagunjagun. Tó mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, mo kí yín o lẹ́sọ̀ọ́lẹ́sọ̀ọ́, mo kí yín tológun tológun. Òun ṣe ló dé látọ̀dọ̀ Aláàfin Adélùyí o. Ẹ sì rántí nígbà tí bàbá wa Aláàfin Àtìbá fi gbéṣẹ̀, wọ́n ní ká ṣe àtìlẹ́yìn ńlá fún Aláàfin Adélù. Orí àtìlẹ́yìn náà la wá wà yìí. Ọ̀rọ̀ wọn sọ ọ́ lẹ̀ yìí o, gbogbo bí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ṣe ń rí ọba fín. Tó bàbá ní ká sígun o. Inú gbogbo àwọn olóyè dùn, múso múso múso. Ẹ ti gbàgbé yí pé ìjà ogun Ìjàyè ti wáyé rí láàrin Ìbàdàn, ogun bá tẹ̀dó àti Ìbàdàn àti Ìjàyè tí wọ́n fọdún méjì jà, ogun tí wọ́n fi ń mú Ààrẹ Kúrúnmí àti Olúyọ̀lé ṣeré. Èyí tí wọ́n ń béèrè gangan ọwá ń délẹ̀ bọ̀. Àmọ́ ẹnìkan wá tako ogun yìí, ẹni tí ó yẹ kó tako ogun mọ́ Láàmílẹ̀kan.
Táwa lẹ́yìn náà bàbá.
Balógun Ìbíkúnlé Oyèsílẹ̀ Olúgbòde ò lé lógun, olórí ogun gangan lọ́ta ẹ tí gbogbo òlú ń bẹ lọ́wọ́ rẹ̀ lọ́ta ogun.
Èyí ti jẹ́.
Ọ̀kadì Balógun Ìbíkúnlé bá dìde láàrin ọ̀pọ̀lọpọ̀ èrò. Mo kí yín o gbogbo òsì nígbàkejì, òun náà nígbàkejì Baálé Oyèsílẹ̀ Olúgbòde. Mo kí yín o gbogbo Ìbàdàn, ẹ ǹlẹ́, gbogbo ẹ̀ náà làwa náà ń gbọ́. Ẹ jẹ́ ká mọ bá ṣe sọ̀rọ̀ ẹlẹ́rọ àlàáfíà. Ààrẹ Kúrúnmí ti dàgbà, bàgbà bá ti dé èèyàn máa ń padà di ọmọ kékeré ni. Àti pọ́jọ́ mélòó ni ọjọ́ ikú arúgbó kù. Ẹ já ránṣẹ́ sí bàbá ká mọ. Kò tí ì sọ̀rọ̀ délẹ̀ tó Ògúnmọ́lá fi dìde. Ìbíkúnlé, èwo lẹ gbé léyìí? Kí ni? Bẹ́ẹ̀ làwọn olóyè ń dìde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìbíkúnlé kò bá bàbà tọ́ sí wọ̀. Báyìí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní bú Ìbíkúnlé o. Tí ìpàdé ọjọ́ náà túká, òǹkàlùkù bá gbalé lọ. Gbogbo ìlú fẹ́ jagun, Ìbíkúnlé lòun ò fẹ́ jagun, pé káwọn gbé ọ̀nà àlàáfíà. Ó sì ń balógun ìlú, òní ò lẹ́gun. Ǹjẹ́ Ìbíkúnlé ọjà àbí Ìbíkúnlé ò ní jà? Mò ń bọ̀. Tò nígbà wá rí báyìí, ọba di pé àwọn àpẹẹrẹ ọmọ ogun, àwọn ọ̀dọ́ ọmọ ogun, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin kiri gbogbo ìgboro Ìbàdàn. Wọ́n ń bú Ìbíkúnlé, wọ́n mú òkò, wọ́n ń jululé rẹ̀. Àgbàlagbà kan wọ́n ń jululé rẹ̀, wọ́n ń jululé Ìbíkúnlé. Bí ìlú ṣe rí ni o, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Nígbà wá di òru ọjọ́ karùn-ún, baálé Oyèsílẹ̀ Olúgbòde ọ̀ránṣẹ́ pé balógun rẹ̀ Ìbíkúnlé. Balógun Ìbíkúnlé wá o. Nígbà ó dé tó jókòó lóru, Ìbíkúnlé, ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀lẹ̀ yìí o, ó gba àpérò. Olóyè lèmi náà láyé ibà, so o ti gbàgbé pé ibà ti fi òtélé pé a gbọ́dọ̀ kó Ìjàyè. Àwọn èèyàn ní kí ibà tó jáde láyé ibà Olúyọ̀lé. Ó ní Ìbàdàn gbọ́dọ̀ kó ìlú Ìjàyè, kó gbà gbogbo orílẹ̀ Ìjàyè. Torí pé tí ń bẹ lẹ́mìí ibà Olúyọ̀lé ni pé láti sọ Ìbàdàn di olú ìlú gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kò ṣeé ṣe fún ibà Olúyọ̀lé torí pé Aláàfin ò lè pé méjì nílẹ̀ Yorùbá. Kì í sì sọ ọmọ ọkùnrin, ìdí ìyá ló ti jẹ́ ọmọ Aláàfin Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì, èmi náà mọ̀ pé Ààrẹ Kúrúnmí ti dàgbà, Ṣùgbọ́n gbogbo àwọn aráàlú lógún wù ú jà yìí. Ìbíkúnlé tá a bá jagun yóò lẹ́yìn o. Tẹ́ bá wá ní pé àwọn rọ̀ lóye ńkọ́. Báyìí ni Baálẹ̀ Òsílẹ̀ Olúgbòde ṣe bá Ìbíkúnlé sọ̀rọ̀, tí Ìbíkúnlé sì ló ń gbọ́ wọ́n lọ́mọ dàrò tó bá dọjọ́ ìpàdé ibi tó ń bá rò sí, bóyá àfòyè lẹ̀ ni o, bóyá ń jagun ni o, kí ni Ìbíkúnlé ṣe? Nígbòdì ọjọ́ ìpàdé, gbogbo ìlú ti péjọ, ọmọdé tàgbà tarúgbó tomidẹ lọ́wọ́. Àwọn kan ti sa òkúta ìpè ní ìlónìí.
Á lé ọ lóko ni.
Níwọ̀ ní ìlónìí. Ìbíkúnlé wò lọ, ó wo gbogbo ìlú lọ, ó wò lọ ṣùà, gbogbo àwọn ọmọ ogun tí ń bẹ lẹ́yìn odi ìlú wá. Ìbàdàn kú fọ́fọ́. Ìbíkúnlé dìde nígbà Baálẹ̀ Òyèsílẹ̀ Olúgbòde sọ̀rọ̀ tán pé balógun mi Ìbíkúnlé lòun lọ́rọ̀ ọba yín sọ o, ẹ̀gbọ́n o. Ìbíkúnlé wá dìde, ó ní mo kí yín o gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ̀yin akẹgbẹ́ mi lójú ogun, èyí tá a ti jọ fara gbọgbẹ́, tá a ti jọ fara gbọgbẹ́, tá a jọ fara gba ọta, tá a jọ fara gba ẹ̀tù. Ogun ò rí bí iyán o, ogun ò rí bí ọkà. Àmì ẹ̀mí balógun Ìbíkúnlé, mo fi ìjàyè jì yín o. Kí làwọn ọmọ Ìbàdàn gbọ́ sí músò músò?
Ó fìjà ẹ̀jì wọn bíi bó.
Ó sígun nù.
Ẹ̀sìn ọ̀fẹ́ lọ́n tiẹ̀ ni.
Ọlọ òun náà ni ó lè gun lọ. Mo fi ìjàyè jì yín ní wípé mo sígun fún yín pé ká ẹ kó fún mi.
Ok, ẹ̀gbọ́n náà sátẹ̀lé wọn.
Òun náà ni ó lè gun lọ. Nígbà ó wí bẹ́ẹ̀ tán, àwọn àgbà nínú àwọn àgbà olùwádìí àtàwọn àgbà táwọn tó mọ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lójú wọn tán rí àkọọ́lẹ̀ kọ, wọ́n ní ẹ ń bá rí Balógun Ìbíkúnlé yọ mọ̀ pé pẹ̀lú àìdùnnú ló fi kéde ogun ńlá tó fẹ́ lọ. Ìdí Ìbíkúnlé wò ní pé láàrin Ìbàdàn àti Ìjàyè ìlú ńlá làwọn méjèèjì, àwọn ìlú tí Ìbàdàn ní agbára láti gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà, èmi ní gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà wọ́n ti gbà á, wọ́n ti ń wọlé Èkìtì lọ, gbogbo Ilé Ifẹ̀ ti wà lábẹ́ wọn. Bẹ́ẹ̀ náà sì ní gbogbo ọ̀nà Òkè Ògùn, èmi làwọn Ìbàràpá ni tó fi dé ọ̀nà Ìbàdàn ti jáde Ẹ̀gbá, ó ti gba àwọn wọn gbọ́ ọ̀rà sábẹ́, gbogbo sábẹ́ àti pópó ni ó wà lábẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Láti wá dá ìjà lẹ̀ láàrin àwọn ìlú méjèèjì, ogun ńlá tí ó fẹ́ pa gbogbo ilẹ̀ Yorùbá pọ̀ ni, ẹ̀mí ó sì ṣòfò. Èyí ni Balógun Ìbíkúnlé rí tó fi ń dàbò ogun yìí pé ogun ńlá yìí ogun tí ó burú ni. Balógun Ìbíkúnlé mọ̀ pé gbogbo àwọn akọni Ìbàdàn àtàwọn ọmọ ogun Ìbàdàn tó ṣe múṣòmúṣò púpọ̀ wọn kọ́ ni ó bọ̀ ogun yìí, kì í ṣe gbogbo ẹ̀ bá lo ogun ní ó bọ̀. Ó rí wọn gẹ́gẹ́ bí aláìnílàákàyè àtàláìlórí lórí pípé, àmọ́ kò sí ti máa ń wúyàn ju ogun lọ. Lásìkò tí mò ń sọ yìí, Látòósà ń bẹ ní ìpẹ́ẹ̀rẹ̀ ọmọ ogun.
Látòósà.
Bẹ́ẹ̀ ni, àwọn kan ló ti joyè ọmọ ilé, kì í joyè àgbàlú, ó ti joyè ìlú. Àmọ́ Ògbórí Ẹ̀fọ̀n tó ní àgbà wá di balógun ńlá síbàdàn tó lágbára tó lákìkanjú, kò tí ì joyè, ó ń bẹ ní ìpẹ́ẹ̀rẹ̀ ogun gbà náà. Ó wà ń bẹ̀jọ́ tí wọ́n ṣe ìpàdé yìí tí wọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà tó ní àgbà wá di Kakanfò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó fọ́ tó náà ń wò tí ọmọ pọ̀ nǹkan bọ̀ wá pàṣẹ ìlú. Ògbórí Ẹ̀fọ̀n mọ̀ pé balógun tí ń sọ̀rọ̀, balógun bọ̀ wá kan òun, olòun ó tún jẹ́ balógun tí ó lò ó kọ tí ó lò ó kìkì lẹ́yìn Ìbíkúnlé nìbàdàn. Nígbà tí Ààrẹ Kúrúnmí gbọ́, Ààrẹ Kúrúnmí ní pé Ìbàdàn lè sígun sí mi, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣèyànràn, ó ń sakọ pé ṣébi òpó tí mo dé tí mo fokùn dé Ògúnmọ́lá mọ́kọ́ yìí tí mo ní ọmọ láyérú. Ààrẹ Kúrúnmí ní ata ọ̀pọ̀lọ́ nípa ó sùn kàkà gbogbo wa láàkú bẹ́ẹ̀. Gbọ́n tá Ààrẹ Kúrúnmí wí.
Ìtumọ̀ ọ̀rọ̀ ò yé mi o.
Ata ọ̀pọ̀lọ́ ní ìpá ó sùn kàkà gbogbo wa láàkú bẹ́ẹ̀. Sórí ọ̀pọ̀lọ́ o ti rọ́pọ̀lọ́ rí. Kí là ń pè yẹn ọ̀pọ̀lọ́ lè bó ná? Ẹ yo ẹ frog àbí ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀. Sọrí ọ̀pọ̀lọ́ ọ̀hún tí wọ́n bá gba nípa tó bá fi lè fi ẹ̀yìn lélẹ̀, àtọwọ́ àtẹsẹ̀ rẹ̀ bí ó sì sí òkè ní yóò sí òkè hahaha.
Ààrẹ Kúrúnmí wá ní pé ata ọ̀pọ̀lọ́ nípa ó sùn kàkà, gbogbo wa láàkú bẹ̀rẹ̀ rẹpẹtẹ. Ẹni wípé ogun tí ó burú ni wípé ẹni ìbọn bá bá ọ̀run làálàá. Nígbà tó rí bẹ́ẹ̀, orí ọ̀tẹ̀ wá bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì. Bí Ìjàyè ṣe ń kọrin iná ni Ìbàdàn ń kọrin pé akọ̀pẹ́ Ìbàdàn mọ́kọ̀ ti ìkámọ́ onídágbódágbó méjì, akọ̀pẹ́ Ìjàyè mọ́kọ̀ tí ìkámọ́ onígbódágbó méjì. Wọ́n jọ ń kọrin búra wọn. Bẹ́ẹ̀ làwọn ọmọ Ìjàyè sọ pé Ìbàdàn àwa ò gbajẹ́lẹ̀, orogún làwa ń ṣe. Ìbàdàn àwa ò gbajẹ́lẹ̀, orogún làwa ń ṣe. Báyìí ló ṣe bẹ̀rẹ̀, ká máa wò ó bí ogun ṣe ń rínú o.
Ẹ̀ sọ́sì níjọ́ tí wọ́n jagun ni.
Wọ́n ń palẹ̀ ogun mọ́nù.
Ẹ̀ ṣé yóò lọ́jọ́ kan tí wọ́n ní déètì báyìí láwọn mú ni.
Ìgbà kálukú bá jáde ìlú náà ni wọ́n mọ àwọn òpó wọ́n ní àmì.
Òkè wọ́n ti mọ̀.
Lásìkò tá à ń sọ yìí, àwọn àmì Ìjàyè wọ́n wà nìbàdàn, àmì Ìbàdàn náà wà níjàyè tẹ́ ẹ̀ ní mọ̀pámí ni wọ́n. Gbogbo ìlú ní mọ́ táwọn olóyìnbó ń pè ní spy. Báyìí ni ààrẹ Kúrúnmí ṣe pàṣẹ fún gbogbo ọ̀dọ́ Ìjàyè kí wọ́n máa lọ kọ́ iṣẹ́ ogun tá à ń pè ní sẹ́ sẹ́ là ń pè é. Báyìí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ ogun ọfà títa. Àtúrà ààrẹ Kúrúnmí ò jẹ́ kí ìbọn wọ ìlú, ọfà àti àdá ló kó lùjù ilé rẹ̀ nìkan nìbọn ń lọ kó má bàa gbàlúmọ̀ lọ́wọ́ ni. Báyìí ni nǹkan ṣe rí tí wọ́n sì ń pètè ogun ńlá. Nígbà ó di ọjọ́ tí wọ́n dá o, Balógun Ìbíkúnlé tó gbé ọ̀págun Ìbàdàn jáde, wọ́n bọ ọ̀págun Ìbàdàn. Akígbe Balógun Ìbíkúnlé nígbà wọn ti Ògúnmọ́lá ò sí nílùú. Àwọn èèyàn ní pé Ògúnmọ́lá lọ sí ilẹ̀ Ìjẹ̀bú. Wọ́n lọ bá bàbá wa Àwùjalẹ̀ Ìjẹ̀bú pé tó mú kí yín bàbá o, a fẹ́ bá Ìjàyè jà, àfẹ́ kẹ́ ẹ dá sí ẹ̀fìn wa àti wọ́n lẹ̀, ọba Aláàfin Adélù ló rán wa lógun o. Ó sì padà lọ bá Abẹ́òkúta, lọ bá àwọn Ẹ̀gbá. Akínyìn o, gbogbo ẹ̀yin Ẹ̀gbá lábẹ́òkúta o, a fẹ́ lọ bá Ìjàyè jà, àfẹ́ kẹ́ ẹ dá sí o. Aláàfin Adélù ló rán wa lógun, kì í ṣe pé a fẹ́ lọ fi yé wọn pálágbára ni wá kọ́ o, ẹ̀fìn wálẹ̀ o. Wọ́n sì jọ múlẹ̀ láwọn àti Ẹ̀gbá. Bàbá wa Àwùjalẹ̀ láwọn gbọ́n tàwọn wọ́n wí, báwọn ò ní dá sí i. Nígbà tí a kígbe Balógun Ìbíkúnlé tí ó jáde, nígbà tí Balógun Ìbíkúnlé tó ti dì kàkàkàkà lójú ogun, tójú òṣè wọ̀ mọ́, tí gbogbo àwọn ọmọ ogun ti dìde, tílùú ogun le, Balógun Ìbíkúnlé nawọ́ olùgbòǹgbò ọwọ́ rẹ̀, akígbékígbe pé bàbá mi rẹ gbọ́ dájú níbi tó lọ́mọ méjì yóò kù kan, níbi tó lọ́kàn ó pòfo, ìyàwó mi tó gbé kó padà lẹ́yìn bàbá mi, ìyá mi ní mọ̀ wá kó padà lẹ́yìn bàbá mi, kìnìún Oníbùdó. Báyìí ni wọ́n ṣe dàlúbọ̀lẹ̀, kìnìún Oníbùdó, kìnìún Oníbùdó, kìnìún Oníbùdó, kìnìún Oníbùdó. Tá a fi ń pè Ìbíkúnlé ní kìnìún Oníbùdó ni pé tó kí Oníbùdó òun ni ọ̀gá Ìbíkúnlé tó jẹ sẹ́ríkì àkọ́kọ́ nígbà ayé ìbò Olúyọ̀lé. Nígbà tó kí Oníbùdó yìí kú ilé Ìbíkúnlé náà wá di sẹ́ríkì. Báyìí ni wọ́n ṣe gbéra o, tí Ògúnmọ́lá tó lọ sí ọ̀nà Abẹ́òkúta, tó gba ọ̀nà ìlú Ọ̀jẹ́, tó lọ dúró dè ní oríta Eléèpo. Oríta Eléèpo yìí jẹ́ ibùsọ̀ 5 sí ìgboro Ìbàdàn. Ibẹ̀ ló ti lọ dúró de ogun Ìbàdàn. Nígbà wọ́n débẹ̀, wọ́n forí lé ọ̀nà ìlú Ìjàyè. Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí gbà tó gbọ́, ó dìde gẹ́gẹ́ bí Kakanfò, ó fẹ́ lọ ogun àjàkáyìn gẹ́gẹ́ bí ààrẹ. Báyìí ló ṣe gbéra, kò dúró de ogun tí ń bọ̀. Wọ́n pàdé níbi tá à ń pè ní àpáta Ìká. Àpáta Ìká, ibẹ̀ wọ́n ti pàdé. Nígbà wọ́n pàdé ní àpáta Ìká, ogun ńlá bẹ̀rẹ̀, ogun Ìjàyè bẹ̀rẹ̀ o. Gẹ́gẹ́ bí tá a ti fọkàn sí, ogun burúkú yìí bẹ̀rẹ̀, ìbọn lọ́tùn, ọfà lósì, gbàgbàgbàgbàgbà. Àmọ́ lásìkò ìgbà náà lójú ààrẹ Kúrúnmí wá là yí pé Ìbàdàn tànákọ́ lòún bá jà, Ìbàdàn tòní ni. Ó wá rí i torí pé àwọn Ìbíkúnlé, Ògúnmọ́lá, gbogbo wọn ọ̀dọ́ tí wọ́n lé egun àti jagun tààràtàrà ni wọ́n, tí wọ́n sì ń lo ogun fúnra wọn, wọ́n ń légun lọ, wọ́n ń pàṣẹ ogun. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ tí ààrẹ Kúrúnmí jẹ́, ó sì tún ṣe bí ọkùnrin. Àmọ́ Ìbàdàn rí wọn lé sẹ́yìn, àmọ́ ààrẹ Kúrúnmí lè ètò ogun láti dá wọn padà. Báyìí lógun yìí ṣe le Tí ìjà ńlá bẹ̀rẹ̀ láàrin Ìbàdàn àti Ìjàyè. Ogun yìí burú o. Ìbàdàn rò pé káwọn jà sẹ́rí ibi tí wọ́n ti jà yìí. Ìka yìí ó jẹ́ ààlà Ìbàdàn àti Ìjàyè. Ó jẹ́ ààlà Ìbàdàn àti Ìjàyè, ààlà kan náà ni. Torí ìdí èyí, ẹ bá ń léra wọn sẹ́yìn ní gbalẹ̀. Ọlámilẹ́kan, kí n mo wí.
Ẹ ń bá ń léra wọn sẹ́yìn ní gbalẹ̀.
Ní gbalẹ̀. Agbede méjì àwọn méjì ààlà wọn nu tí wọ́n jọ mọ̀. Ẹ bá ń léra wọn, ọ̀pẹ́ sì pọ̀ gbogbo agbègbè ibẹ̀, torí ọ̀pẹ́ pọ̀ ń bẹ̀. Ọ̀pẹ́ gbogbo òlú ń jọ àwọn Ẹ̀gbá wọn ní ọ̀pẹ́ pọ̀ ń bẹ̀ dáadáa. Àmọ́ Ìbàdàn ó ń lé Ààrẹ Kúrúnmí sẹ́yìn, ó ń lé sẹ́yìn, wọ́n fogun lé torí wípé ogun ńlá ni Ìbàdàn gbé wá, ogun tí ò ṣeé wò, ogun tó burú. Lásìkò yìí, Ògèdèǹgbé Agbógungbòrò ó ń bẹ ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí táwọn àgbàlagbà sọ, ó ń bẹ nínú ogun Ìbàdàn, kọjá nínú ogun yìí. Àwọn míì ní kọjá, ṣùgbọ́n àwọn àgbàgbà tó ti dé, tó ti wá láti ilẹ̀ Ìjẹ̀ṣà, tó ti wá ń kọ́ sí ogun. Ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò ń bọ̀ o. Bákan náà ni ìtàn Fábùnmi Òkè Ìmẹ̀sí ń bọ̀. Mo kí ọ bàbá mi o, bàbá mi ọba Michael Gbadebo Ọwá Adédèjì Ọwá Òòyè Òkè Ìmẹ̀sí. Ìtàn ìlú Mẹ̀sí gan, Òkè Ìmẹ̀sí gan ń bọ̀. Ìtàn Ìmẹ̀sí gan ń bọ̀. Òkè Ìmẹ̀sí ń bẹ, Ìmẹ̀sí ọlọ́jà ń bẹ, Ìmẹ̀sí ilé sì ń bẹ pẹ̀lú. Báyìí ni ogun yìí ṣe lé o, tí ogun ńlá sì bẹ̀rẹ̀ láàrin Ìbàdàn àti Ìjàyè àtàwọn ìlú àmọ́nà wọn tí wọ́n wá kún wọn lógun. Ọlámilẹ́kan.
Bàbá.
Ogun Ìjàyè ti bẹ̀rẹ̀.
Ẹ tí mo dákẹ́ tí mò ń wòye.
Ogun Ìjàyè ti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí ìwádìí, ogun ìgbà tó ogun ẹ̀ àkọ́kọ́ ìkọ́kọ́ bẹ̀rẹ̀, iye ẹ̀mí tó ṣòfò ní ogun àkọ́kọ́ wọ́n lé ní 500, 500 níye ẹ̀mí tó ṣòfò ní pé ogun tí wọ́n kọ́kọ́ jà, ká tó aṣọ àwọn tó fara gbọgbẹ́, torí pé sọ pé ogun àkọ́kọ́ ọ̀hún wọ́n jọ jáde síra wọn ni, kò sí pé kinní kan gbagbagbagbagbagba ogun ni oníbọn ọlọ́fà.
Ẹ̀sẹ̀ wọ́n máa ń sinmi ogun díẹ̀.
Ẹ̀ tí wọ́n bá ti jà, agbẹ́nìṣẹ́ bá tí wọ́n bá jà, wọ́n máa ń sinmi. Táwọn kan bá ti pọ́jà ti jẹ àwọn kan ọbẹ̀ tẹ́ bá ti ń lé wọn bọ̀, àwọn lè wà lórí òkè, àwọn wọ́n máa fìbọn dá wọn àbí ọfà dá wọn ti fi padà, wọ́n ò lè padà. Àwọn tó bá fara gbọgbẹ́ lára tí wọ́n ò lè rí wọn kó. Tó bá ṣe pé bí olórí ogun wọn ló bá gbọgbẹ́, tọ́tà bá gbé e, wọ́n ń ka ètò ẹ̀mọ́ pè ní pọ́ìntì, wọ́n ń kà mí nu pé ọwọ́ bà kan nu ọwọ́ bà kan ọwọ́ bà kan lórí olórí wọn. Ogun Ìjàyè bẹ̀rẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ogun Ìjàyè? Bóòlù ogun Ìjàyè ṣe ń lọ, ìtàn ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí ló tiẹ̀ ṣẹlẹ̀? Ṣé ìgbàgbé wípé Ògúnmọ́lá ti lọ bá àwọn Ìjẹ̀bú pé ẹ má dá sógun yìí o, wọ́n sì ti lọ bá àwọn Ẹ̀gbá Abẹ́òkúta múlẹ̀. Ìjẹ́ wọ́n ò dúró lórí àdéhùn bí? Kí l'Aláàfin Adélù tiẹ̀ ṣe lórí ogun yìí gan? Òun ló sígun fún wọn. Ìjọ ń dárò lẹ́lẹ́ẹ̀kejì bí? Ṣé ẹ gbàgbé pé ogun oró ìránró ni Ògúnmọ́lá bá wá sí ogun? Bọ́ọ̀lù Ògúnmọ́lá ṣe fẹ́ ránró lára Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ìjẹ́ Ìlọrin ọjà nínú ogun yìí bí? Gbogbo ogun ńlá Ìbàdàn ló ti wá ogun yìí. Ṣé ogun ò ní gbẹ̀yìn yọ sí Ìbàdàn láti ẹ̀yìn? Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Ìtàn ńlá ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Bákan náà mo sì tún ń pè wá, ẹ jẹ́ ká kàn sí wa. Àwa tá a bá fẹ́ ṣe alátìlẹyìn, ẹ jẹ́ á ṣe alátìlẹyìn fún wa lórí ìtàn tá à ń sọ yìí. Ẹ jẹ́ á ṣe alátìlẹyìn. Ni mo fi dúpẹ́ lọ́wọ́ Alhaji Isiaq láti orílẹ̀-èdè Australia, tó ṣe pé àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ tòní àti ti ọ̀la. Pẹ̀lú ògbọ́lá àwa náà lè ṣe alátìlẹyìn. Ẹ bá fẹ́ pè mí, yálà lórí WhatsApp ni o, àbẹ̀fẹ́ kàn sí mi, òkèrè tẹ́ fi kàn sí mi náà mo ti kọ́ ọ̀hún. Ẹ kàn sí Laji Abbas lórí +234 8023687432 tàbí +234 +234 8032855888 8 mẹ́ta. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà kàn sí wa, ẹ jẹ́ á ṣalátìlẹ́yìn. Àti rí èyàn tó ṣe onígbọ̀wọ́ tòní àti tọ̀la tọ̀túnla àtàwọn tó tún kù. Ẹ jẹ́ káwa náà ó dá sí i, ẹ jẹ́ káwa náà ó dá sí i. Mo sì dúpẹ́ o, mo dúpẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run, Sade Gold Láti orílẹ̀-èdè Australia. Lára àwọn irinṣẹ́ tá a nílò, wọ́n ti fi ṣọwọ́ sí wa pẹ̀lú ògo Ọlọ́run tí ó tún lè jẹ́ kí ètò tó mọ jágeere. Wọ́n ti fi ṣọwọ́ sígbà tó bá dé, á fi hàn wá lórí ètò pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n ti fi ṣọwọ́ sí wa ní òní láti orílẹ̀-èdè Austria náà ní tó bá dé. Mo dúpẹ́ ò lọ́wọ́ Sade Gold, àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní í bọ. Ọlámilẹ́kan, kó tó di páàmọ́ lọ, ọba ń dágbére àbó oníbèèrè.
Bàbá Ìbéèrè pọ̀ nílẹ̀ kìtìkìtì bàbá.
Àwọn béèrè. Ọlámilẹ́kan ọ̀hún, èmi mọ̀ pọ́jọ́ ti ń bọ́ra ni ọ̀yá mọ̀ ń gbọ́ mọ̀ ń gbọ́.
Ẹ dákun, ìbéèrè àkọ́ ni pé ẹ pé tó wà nù tẹ́ pé bí Aláàfin bá ti kú báyìí, àwọn àrẹ̀mọ ẹ̀ náà bá kú ni. Ṣé wọ́n máa ń fi àrẹ̀mọ jẹ bọ́ba kú nígbà náà ni, àbí nígbà tó yára wọn bẹ̀rẹ̀ sí yan bọ́ba kú fún ọba tó agbọ́kọ́ máa ń yan bọ́ba kú fọ́ba?
Abọ́bakú ń bẹ, abọ́bakú ń bẹ. Ó nígbà tí gbogbo oyún náà bẹ̀rẹ̀ sọpá alábọ́bakú ti ń bẹ òun, àrẹ̀mọ ò sínú wọn. Àmọ́ ń gbà wàhálà nígbà Kànràn kú, ọmọ rẹ̀ ló jẹ Aláàfin Kànràn, ọmọ ẹ̀ ló jẹ gbogbo wọn bá ń bá. Àmọ́ ń gbà mo ṣe sọ́gbà wàhálà wọn pọ̀ ni wọ́n ní káwọn àrẹ̀mọ ọmọ bá láàfin kú.
Sáwọn àwọn àrẹ̀mọ nígbà tí ọba bá ń bá bẹ lórí yẹn, ayé ọba làwọn náà máa jẹ kí.
Sálẹ̀ mọ́ nìkan ní gbogbo àwọn ọmọ ọba ní gbogbo àwọn ọmọ ọba ní.
Ṣé gbogbo ọba wọn wà papọ̀ ni àbí àrẹ̀mọ nìkan?
Àrẹ̀mọ nìkan ní olùkọ́ lọ́dárọ̀.
Àwọn tó yọjà yé ńkọ́?
Àkọ́bí lọ́dárà kó sí bàbá rẹ̀ lọ́rùn.
Àwọn tó yọjà yé ńkọ́?
Àkọ́kà wọn.
Bàbá ẹ̀sùn, ìbéèrè kejì bàbá.
Mọ̀ ń gbọ́, mọ̀ ń gbọ́.
Ìbéèrè kejì ni pé ọdún bẹbẹ, ẹni tí Aláàfin bá ń sọdún bẹbẹ kì í sógun.
Kì í sógun.
Ẹ ṣé àwọn ọ̀tọ̀ wa, ṣé àwa rí kò ṣẹlẹ̀ káwọn ọ̀tá wa lo opportunity láti gbógun wọlé? Ṣé kò ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀, àbó ti wà lọ́jọ́ tọ́bọ̀wé àdéhùn ni?
Èwo ní jẹ́ opportunity? Àǹfààní kọ́lẹ̀ ń pè
Àǹfààní láti sígun bẹ́ẹ̀ hàn àsìkò tán wà wọ́n sọdún lọ tó ṣẹlẹ̀ yìí bàbá.
Ọ̀kàrẹ̀ àgbọ́nú ìtẹ̀rípọ̀ ṣẹlẹ̀ torí pé àwọn ogun ńlá Yorùbá yóò ti yí ogbó ilẹ̀ Yorùbá ká. Gbogbo àwọn ìlú tí wọ́n fẹ́ gbógun wà náà wọ́n lè pè. Lóòótọ́ àwọn míì lè fẹ́ lo àǹfààní o, ṣùgbọ́n torí wípé gbogbo ogun ilẹ̀ Yorùbá gbówó pé bíbà sọ́yọ́, tí wọ́n bá sì dán wò lásà, ọ̀pìlẹ̀ ń bẹ́nu òfin lásìkò tí ìlú kan bá ń sọdún lọ́wọ́ èyí gbógun lọ. Tí wọ́n bá ti jẹ́ káwọn ìlú wọn gbọ́, kódà bẹ́ẹ̀ bá lógun wọn ò sọjọ́ ogun wọn síwájú.
Ẹ̀sìn bàbá. Ìkẹta bàbá o, ẹni ẹ ẹ ṣé Báṣọ̀run mi, ìgbà tí Báṣọ̀run Olúyọ̀lé kú tán, Tó gbẹ́sẹ̀ tán, ṣé Báṣọ̀run míì kò sí ni tó fi jẹ́ pé Aláàfin Àtìbà ní wọ́n ń wá àtìlẹ́yìn Olúgbòde ńgbà náà?
Tí Olúyọ̀lé gbéṣẹ̀.
Èmi ò kè Báṣọ̀run ohun lẹ́ẹ̀kan máa pè gẹ́gẹ́ bá ṣe ń pè Báṣọ̀run Olúyọ̀lé ńgbà náà.
Ọ̀kàrẹ̀ gbé láti jẹ Basọ̀run sí Ọ̀yọ́.
Gbé ńlá ẹni.
Gbé ńlá Ọ̀yọ́.
Gbé ńlá.
Ó ti jẹ Basọ̀run, ṣùgbọ́n àwọn èèyàn gbà yí pé agbára Àbàdàn ju ti ìlú Ọ̀yọ́ lọ nígbà náà. Ọlá àti ògo Ọ̀yọ́ nígbà náà ó ti dínkù. Ìbàdàn ló ń lo dáúlà ńgbà náà, ibẹ̀ lálágbára pọ̀ sí. Gbogbo ilẹ̀ Yorùbá wọ́n ti ń wá sí Ọ̀yọ́ láti wá sọ àlàlá, wọ́n ti ń wá sí Ìbàdàn láti wá sọ Ìbàdàn di àgọ́gun.
Bàbá, tí mo tún ní láti bè bàbá, ẹ pé ọmọ ẹran ń ṣẹ́ síra wọn. Ẹlẹ́kùn, ìgbà tí bàbá wa
Aláàfin Adélù.
Adélù tó ránṣẹ́ sí Kúnmi wípé àwọn ọmọ ẹ̀ṣọ́ àwọn Ọ̀yọ́ tó kó dá wọn lẹ̀ tí wọ́n fún wẹ̀bẹ̀ tó bá dá wọn lẹ̀ wàhálà lọ wá, ṣé wọ́n èé pa àwọn mẹ́sẹ̀njà, àwọn ìránṣẹ́ wọn, ṣé wọn ò pa wọn pé ká wọ́n bẹ̀ wọn lórí pé àbẹ́ ẹ̀ mọ́sẹ́jà, àbẹ́ ẹ̀ bí ẹ wá ni, àbí wọ́n bẹ̀rẹ̀ tó rán wọn sẹ́ ni bàbá?
Ọ̀kàrẹ̀ Ọlámilẹ́kan, wọn ò lè pa wọ́n. Nínú àwọn tí wọ́n ràn, àwọn ọmọ ilé ọlá ń bẹ́nu wọn, àwọn ìlàrí ń bẹ́nu. Èèwọ̀ ni wọ́n ní ẹni rán ní sẹ́là ń bẹ̀rù àìbẹ̀rù ẹ̀ tá a jẹ fún òwe Yorùbá ni wọ́n èé pa ìránṣẹ́. Ibi ẹ̀ ń bá ti dẹ̀ wọ́n ogun ńlá wọn ń wá, wọ́n èé pa ìránṣẹ́. Ṣùgbọ́n wá worú ti Sàámù tó lọ dènà dè, ṣé Sàámù ojú ìránṣẹ́ ń lọ tó gba ọ̀nà Ìwó padà sí Ọ̀yọ́, tí wọ́n bá bá Sàámù tí wọ́n bá pa, ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ṣèbó oníṣẹ́ náà wọ́n fẹ́ pa wọn.
Ètò àwọn tí mo wò náà ní bàbá.
Sokó lè mọ ibi tó tún léwu sínú.
Ẹ dákun, ẹ tí màá fi ká díẹ̀ bàbá, ẹni Ògèdèǹgbé tó wá kọ́ sí ogun Ìbàdàn, ẹ dákun, ẹ bá ṣe ń kọ́ sí ogun, ṣé wọ́n kọ́ wọn bá ṣe ń yìnbọn, bá ṣe ń ta fà ni, àbí àwọn àbí wọn kan lóògùn, àbí bí wọ́n ṣe ń kọ́ sí ogun, àbí kò yé mọ́ ní dọ́gbọ́n bẹ́ẹ̀ náà.
Ọ̀kàrẹ̀ so àwọn ọ̀nà tá a máa ń gbà kọ́sẹ́ ń bẹ. Ó rí pé bá a ṣe ń ṣe nísìn, ọmọ mi Akíndélé òun náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ń wò wá.
Akíndélé mọ̀ bọ̀ jáwé èèyàn ó kí wá káwé èèyàn lé jáwé èèyàn ó rójú rẹ̀. Ó rí i pé yóò jókòó tì wá ń gbà míì, yóò mọ wò bá a ṣe ń ṣe. Tó bá ṣe pé ọmọ tó fẹ́ mọ̀ tà ń sọ ni, ọ̀yá mọ̀ bọ̀ jáwé èèyàn ó rójú rẹ̀, jáwé ara ilé ó rójú rẹ̀. Yóò wá bóun náà ṣe ń wò ó tá à ń ṣe òun, yóò mọ̀ rí nǹkan dìmú ń bẹ̀. Àwọn ìtàn tá à ń sọ òun tó bá gbọ́njọ́ míì kò ní í jájèjì rẹ̀. Sọwọ́rọ́ àwọn jagunjagun wọ́n wà lábẹ́ àwọn olórí ogun kọ̀ọ̀kan, wọ́n máa bá wọn lo ogun, wọ́n máa wo bó la ṣe ń jagun, bó la ṣe ń pètè ogun. Bàbá fẹ́ jagun, ogun mélòó lákọ̀ọ́kọ́ jà, àwọn èèyàn mélòó ní ọ̀kọ́ jà, apá abo la ti máa ń jagun, níbo la lè pàgọ́gun sí. Torí àgọ́gun pípa ló tó bá burú. Tẹ́ ẹ bá pàgọ́ sẹ́yìn ẹ̀yìn òkè, tẹ́ wá fogun ká yín mọ́bẹ̀ tí ò síbi tẹ́ ẹ fẹ́ gbà tẹ́ ẹ sì lè gun òkè, tàbẹ́ sọ náà sí tàbí tẹ́ bẹ̀ sí ní fi tẹ́ ń so náà mọ́gbà tẹ́ ń ta padà tẹ́ ń ta máwọn èèyàn nígbà tí kókó bá ti gbẹ tí wọ́n jóná nínú igbó. Gbogbo nǹkan báńbáńbáń iná máa fi yẹ ọ̀nà. Wọ́n sàn igbó dáadáa, nígbà bá sàn igbó wọ́n kó igbó kúò kó má bàa sọ iná sí igbó mọ́ àwọn akọni.
Ògèdèngbé Ìbàdàn ló ti wá kọ́ sí ogun.
Ìbàdàn ló ti kọ́ sí ogun.
Tó náà fi wá di.
Ààyè tó fojú Ìbàdàn pàwá rí, òun ló gba òmìnira, òun ló gba òmìnira gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà àti Èkìtì parapọ̀ kúrò lábẹ́ Ìbàdàn. Odidi ọ̀rọ̀ lẹ́yìn lọ́jọ́ iwájú Ìtọ̀gẹ̀dẹ̀gbé ń bọ̀ agbógungbòrò. Òrìṣàrà yìí bí gan ló kọ rẹ̀. Àlàjẹ́ ni Ògèdèngbé, Òrìṣàrà yìí bí. Nígbà ìjọ Ògèdèngbé kú, Ọlọ́run yìnbọn. Níjọ́ Ògèdèngbé kú, Ọlọ́run yìnbọn. Tó Ọlámilékan, ọ̀ dágbére fáwọn èèyàn tó ní báwọn ta àtàdé pápá torí àsìkò, dágbére fáwọn èèyàn.
Tígbà tá à ń fi pàdé káfíńrè pàdé, ẹ̀yin ò ní pé mi ò ní kú, ire o.
Tó oníyànṣe ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ sí jẹ́ gbogbo yín pátá náà báyìí ni mo kí o. Ẹ ṣé o, mo dúpẹ́ ẹ kú àtìlẹ́yìn wa. Pẹ̀lú ògo Ọlọ́run, apá kẹtàlá ń bọ̀ lọ́la. Ogun Ìjàyè ń tẹ̀síwájú, ogun tó gbóná, káwá kẹ́kọ̀ọ́, káwá kọ́ ọgbọ́n. Apá kẹtàlá ó ń bọ̀ lọ́la o. Ṣé ẹ gbàgbé pé mo ní apá kẹrìnlá ni mo fẹ́ parí ẹ̀ sí? Ṣùgbọ́n bá a ṣe ń wò ó, ṣeé ṣe o, ó ṣeé ṣe kó parí lápá kẹrìnlá mọ́ tí ó bá lè parí bẹ̀ torí gbogbo tọrọ mọ́ yóò parí ní apá kẹẹ̀ẹ́dógún. Bó bá sì wù kó wá rí, á parí ẹ̀ sí apá kẹẹ̀ẹ́dógún torí pé àwẹ̀ tiẹ̀ ti dé, kí bàbá ó sinmi, kí bàbá ó sinmi fún àwẹ̀. Tó oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe o, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ yín tí ẹ bá wa fìfẹ́ jẹ́ ọmọ mi Akíndélé Lajì. Ọ̀yá òun lè bá káwọn èèyàn káwọn ará ilé. Ó ń tijú lọ́wọ́, a sì ń sè lọ́wọ́ torí pé Yorùbá nígbà ọmọ àjànàkú kan kì í yà ọmọ tí ẹ̀yà bá bí, ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà ní ọjọ́. Tó mo dúpẹ́ èmi àmọ́ wípé títí gbàtà tún pàdé lọ́la lórí apá kẹtàlá ogun Ìjàyè tá a pè ní ìta Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí apá kẹtàlá. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Lájí Abbas ló ń kí wa pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró ire o.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run.